Tó lóun máa gbé ẹ lọlé ẹjọ́ sẹ́. Ṣiṣẹ́ ló fẹ́, ṣówó ló fẹ́, ṣọmọ ló fẹ́, ṣẹlẹ̀ ló fẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run lè ṣe o. Mo mọ̀ pé ẹ lè ṣe, ó dá mi lójú, ọkàn mi balẹ̀.
Okun ilé ayé yìí ti pọ̀ jù sẹ́. Wàhálà ilé ayé yìí pọ̀ jù o. Fìtínà tí ilé ayé yìí ti pọ̀ jù sẹ́. Lálẹ́ kókó ilé ayé yìí máa wá pàpọ̀ jù. Ṣùgbọ́n kò mà sóhun tó ń létí kì í rọ̀ nílé ayé tẹ́. Tọ́ba ti pé Lẹ́dùmarè ọba ògo kó bá wọn dá sí. Àní bàbá lókè ọ̀rọ̀ wá dọ́wọ́ rẹ bàbá. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ rẹ o bàbá rere. Bàbá Elédùmarè bàbá wá gbà wá o láyé. Lálẹ́ kókó ilé ayé yìí máa wá pàpọ̀ jù. Ṣùgbọ́n kò mà sóhun tó ń létí kì í rọ̀ nílé ayé tẹ́. Tọ́ba ti pé Lẹ́dùmarè ọba ògo kó bá wọn dá sí. Àní bàbá lókè ọ̀rọ̀ wá dọ́wọ́ rẹ bàbá. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ rẹ o bàbá rere. Bàbá Elédùmarè bàbá wá gbà wá o láyé o.
Ìwọ ṣá lolùgbàlà aráyé, ọ̀gbàgbà tí gbà láìlẹ̀ nìkan.
Àfi gbogbo ẹ̀ lé ẹ lọ́wọ́ bàbá bàbá ó dọ́wọ́ rẹ.
Ìgbà bá fi lé ọ lọ́wọ́ òní fọ́, àwo àfi lé ọ lọ́wọ́ òní ya. Ọmọ aráyé burú, ayé màlẹ́ o, Olúwa ló lè gbà wá.
Ọmọ aráyé burú ìkà ni wọ́n sẹ́, wọ́n burú wọ́n mà lè kókó.
Ẹni àní ó fẹ́ ni lójú, ó fata sẹ́nu.
Ṣùgbọ́n tó bá di lẹ́lẹ́dùmarè oṣù asáré wọgbó, àjẹ́ àbí fara hàn.
Ẹ̀rù jẹjẹ bàbá mímọ́, ìwọ ṣáà lálágbára. Ọ̀gbanigbani tí ń gbọ́mọ rẹ̀ nínú ọ̀fìn Ọlọ́run, ọ̀rọ̀ wá dọ́wọ́ rẹ̀. Ṣédraki, Méṣákì, Àbẹ́dínígò, ó gbà wọ́n nínú iná ìléru. Olùgbàlà aráyé, bàbá o, má má jẹ́ kójú tì mí o. Mo gbójú mi sórí òkè wọn ní ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ bàbá.
Wàhálà ilé ayé yìí pọ̀ jù o. Fìtínà tí ilé ayé yìí ti pọ̀ jù sẹ́. Lálẹ́ kókó ilé ayé yìí máa wá pàpọ̀ jù. Ṣùgbọ́n kò mà sóhun tó ń létí kì í rọ̀ nílé ayé tẹ́. Tọ́ba ti pé Lẹ́dùmarè ọba ògo kó bá wọn dá sí. Àní bàbá lókè ọ̀rọ̀ wá dọ́wọ́ rẹ bàbá. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ rẹ o bàbá rere. Bàbá Elédùmarè bàbá wá gbà wá
Ọ lọ́wọ́ ò ní fọ́, àwo àfilé ọ lọ́wọ́ ò ní ya. Ọmọ aráyé burú, ayé màlẹ́ o, Olúwa ló lè gbà wá.
Ọmọ aráyé burú, ìkà ni wọ́n sẹ́. Wọ́n burú, wọ́n mà lè kókó.
Ẹni àní ó fẹ́ ni lójú, ó fata sẹ́nu.
Ṣùgbọ́n tó bá di lẹ́lẹ́dùmarè, oṣù asáré wọgbó, àjẹ́ àbí fara hàn.
Yeah, guys, we're very sorry for keeping you guys waiting. We have some logistics problem, but now we're back in track. But we're going to be having about 10 minutes to round up this program because we meant to actually end up at 11 o'clock. But because we just don't want to go off here like that without telling you guys later, we'll see you next week and everything. That's the reason why we actually here now to let you know that we're really sorry we have some logistics problem. And Facebook is actually breaking the whole thing these days. Every hour, every connection goes down. So you have to come back again. So from next week, we're going to put it across to you guys to know when it's an hour, it goes up. So we'll be coming back in the part two because it's a 2-hour show. So we're really sorry for keeping you guys waiting. And we hope next week it's not going to be like that because the network has just gone down and down and down. And we've been trying to put it back up, but it wasn't possible for us to do that. It took so long to get the network back up again. So we're really sorry. Larry King, what are you going to have to say to you guys, man, for keeping them waiting?
So sorry, so sorry, so sorry. You know, there's nothing we can do. It's the Facebook law now. So it's one late, it might be no.
Wọ́n ti ní ká má bínú òkè sọ́lẹ́jì òjìṣà ìyá àbáríà ìjàre o ìmá bínú àbáríà gbé nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ ló jẹ́ kí kó cut off ó dẹ̀ tó padà wá ń sìn akọni ká sáré ṣe kind of recap and tell you guys we're really sorry for keeping you guys waiting.
It might be no in that one. Abayagbe. Mm.
You were talking about your challenges then, so just quickly finish about it, then we just go.
Yeah, so I want challenges thing or not really. Those are the challenges I faced then. But we thank God because I didn't see it as challenges then. As I take it like, you know what, this is something that could make me stronger. It's something that could make me better if I actually overcome all these issues. So
Yeah.
those are like mainly, having people to play for you as a new art and getting intro, PA system person together on time.
Yeah.
So
So now, if I were asking another question, it was like, now that you've made your name and everything, your brand and everybody's house, how many albums have you done, and what should people expect from you before the end of the year, 2K17?
by God's grace, I'm working on my new album, which is done already, but it's just like some little finishing touch that needed to be done. By God's grace, this year we should finish. I meant to like.
Okay, you're gonna have to repeat yourself because Shewo K said it needs volume. You can't hear you. Your volume is too down, so we need to bring the volume up so people can hear you.
Yeah, I did what was it called? A Joyful Noise a couple of years ago. That was my first album. Then after that, I did a couple of single. I'm privileged enough to do Elijah Mari with Baba Akim Karim Blackman, and did some hip hop like wedding songs as well, which was singles.
Okay.
But my new album will be out by God's grace.
Okay. Yeah.
End of this year, stroke early next year. It's done already. It's just like little finishing touches that I need to do.
Okay. Like now, if people need to contact you and everything, do you have an email or website or something that people can contact you and everything?
Yeah,
Let's just hear it.
you can check me on Facebook, Larry King One, on Instagram, Larry King One, Twitter, Larry King One, or my mobile number 0787 559 3612.
Yeah. Yeah. Yeah, that's what Larry King is saying. You can contact him anytime you need to, like, kind of call him to come play for you, and or you need to do a collaboration with him, other artists, you can call him up and see what they can do. I'm so happy and excited that he's actually built his career this long and has been doing great in the entertainment world and in the diaspora. And I'm happy I'm part of his career so far. You know, I'm so glad I'm part of it, and we thank God for everything that he's done in his life.
Shenwoke says, nice program. And welcome Larry King to this program. Yes, thank you very much, Mr. Shenwoke. He is a multi-talented instrumentalist and voice trainer, and he's doing a lot of great job.
Talented. Trainer, yeah.
Shenwoke, thank you for being there. And I'm still going to contact you because you need to do some job for me. So when I call you, don't charge me too much, Shenwoke. I'm saying it out loud, you know. Then Temi Shadow says, nice music, well done, TKM and Larry.
Abuja ni.
You've done well. I pray that you both prosper in everything that you do and be in good health.
Amen. Amen. Amen.
Keep shining.
Amen.
Ṣé ó depo sára ni kò lè máa ṣáyìn dáadáa?
Ó lè fàdí àgbọn para.
Ní kò depo sára kí ká rẹ̀ kó lè máa jọlọ̀. Yes, we just try, we try everything that we can do to make things better, and we give God all the glory for giving us the power and strength to actually do that.
Thank you so much.
And we're going to keep striving and making it better and better and better. What advice do you have for the upcoming artists?
I would say to people that just starting that don't be in a rush.
Yeah.
Learn from people that you met in front, like people that, don't be eager to be the boss yet. Even if you're the boss, be a listener rather than what's it called?
Talkative.
Yeah. And take in suggestions and advice, number two, and just be humble. There's no, it doesn't take anything from you. It doesn't hard, it doesn't take anything from you to be humble, to be respectful. Those are the things that when you want to start, and even when you start, the people that you met in front, if you are very humble, they will support you. There are times that they don't even have time. They call them for parties, they can't even do it.
Mm.
And they're like, you know what? They will remember you. Oh, call so, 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 call this person, call this person.
Yeah.
So I'll be like, and be very hardworking. Music is not easy.
Yeah.
You can.
No, ṣèbí ká yàtọ̀ bí microphone dání ni.
Ah, kò easy o, iṣẹ́ rẹ̀ ò easy o.
Ẹ̀yin tèmi báwo ni o ṣe wà?
Ah, iṣẹ́ rẹ̀ ò easy o.
Ṣèbí ká a bá ti gbé microphone dání á sì máa sọ̀rọ̀.
Ah, kò easy.
Ẹ̀yin tèmi sáwo ni o ṣe wà?
Ah, because àtẹ̀yìn bá lóun kò kí o bẹ̀rẹ̀ iṣẹ́ orin for first 2 weeks, one year, wọ́n lè máa gbọ́, but the second year, they want to see what's gonna make you stand out.
Yeah.
Because ẹni tó bá wá party last week, tó wá party week yìí, kó jẹ́ pé same orin bó ṣe tó náà ló ṣe ń tò.
Mm. Mm.
It takes a lot of hard work for you to stand out, for you to be different.
Yeah. And at the same time, when you want to play and you want to sing, don't copy the trend of what people are doing at the moment.
Be yourself.
Be yourself, create your own style.
Yeah.
It could take a while for people to actually embrace it, but eventually they will embrace it sooner or later, no matter what.
But they will accept you who you are.
But when you try to go with the trend, then you die with the trend. That's the way life goes. So you're gonna.
Ohun ẹ̀gbọ́n tí ń sìn yìí, èmi ò lè lówó tó ti rí àbí.
I won't take
Kí wá ní mo fẹ́ copy, mo fẹ́ lọ IP, ṣé wọn kí mo máa tẹ́ nìyẹn.
No, but
You have to be you, you have to be yourself. Just what makes you, you have your own logo.
yeah, you need to be yourself, create your own style, and be creative, because if you're creative, things will come up the way you want. This second part is going to be a short part because we meant to finish 11 o'clock, so it's past 11.
Yeah. Ẹ má bínú.
So I just want Larry to, I know Larry's going to come back again sometime when his production is actually all done.
Yeah, definitely, definitely. Yeah.
He's going to come back and speak to you guys about the production and the video is going to, oh, what are the people you're going to be using the videos, or who are you going to be collaborating with in your help?
I'm out funny. This is one person I just worked with, Baba Kim Karim, Black Man, which I'm very privileged to do it with him.
Yes. Yes.
And I have some other people I'm working on, like we trying to work on something.
I'm trying to work things out.
And the watch out for Team and Mini Timmy. We've done one in Sweden now, haven't we?
Okay, yeah, that's true. Yes, that's true. I forgot.
Yeah, we did one in Sweden.
Yeah, we did one in Sweden years ago, and it was fun.
So
It was fun. Then Gothenburg.
yeah, yeah, yeah.
Yeah, it was fun. So don't keep it locked in. We're gonna be talking on that. I'm gonna ask the producer for the number of this studio because someone said he wants to call Larry King, wants to speak to you, and we're trying to go off here now. So I don't know. He needs to speak to you. But if you wanna call, call 07473 100 610. 07473 100 610. I'll put it right here. 07473 100 610. That's the number to call because we're going to be going off air in the next 5 minutes. So make a call first and you could talk to Mr. Larry King before we go off. So your production, when it's done, you're going to be coming onto the studio and you're going to be talking to people about your production and your album title and what you're going to be doing next and how you're going to be promoting your album. So people should just keep watching this space because Larry King will be back soon.
Watch. Mm-hmm.
Probably the end of the year or first thing next year.
Let's say by God's grace.
2K Aiden is going to be here talking about his production.
18.
So don't keep it locked in. So what do you have to say to, okay, the call just came on now. Yes, this is Noble People TV. You're through to Nigerian Entertainment World in Diaspora.
Yeah, we just want to speak to Larry King just to encourage him. That's all.
Oh, okay, go ahead, Mr.
Thank you.
Sheldon. I can see that was you. Go ahead.
Oh, good evening, Mr. Tim the King and Mr. Larry the King.
Thank you, sir.
Yes,
Yeah, I just want to say hello to Mr. Larry, especially Mr. Tim. Just want to thank God for your life.
thank you.
Mr.
Thank you.
Larry, welcome to the program.
Thank you very much.
We enjoy you so much.
Thank you.
The King and the Larry King.
Yes.
I don't even know which one
Shehu okay.
because King and the Larry King.
Yeah.
Oh my God.
Yes, thank you so much.
One thing I want to say is that please can both kings just do something, like maybe single or album, so that can be titled King versus Larry King, please.
Okay. You just spoken now, so we're gonna like talk about it after the program and see what we can do. And we will definitely come out with something before the end of the year, and just keep it locked in. So, what do you think?
Okay.
Yeah, he's the one that actually says. So what we do now is
So that means you're gonna be producing it, right?
so he's gonna be coming free from Shane Okay.
Of course, of course.
Ah,
Okay, we will talk about it after the program. I will see what we can do and how we're gonna tag the single.
Okay. No, no problem.
Then we'll see what we can do about it.
No problem. Thank you very much.
All right, thank you, Mr.
Mr.
Shell.
Sheon.
God bless.
God bless you. All right.
Yeah, take care.
Yes, thank you. Yes, this is Nigeria Entertainment World Diaspora on Noble People's TV.
Yeah, good evening. This is Afinimọ̀nà Tobarada.
Afinimọ̀nà lolúwa tó gbàràdá. Thank you for calling the program.
Yeah, I would like to encourage my brother, Larry King,
Thank you, ma'am.
Okay.
that he should keep the work of the Lord going.
Thank you so much.
Mm,
Olúwa ò ní jẹ́ kẹ́ ṣubú lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
mm,
Ẹ ṣe ń lù ú tó ń dún, á máa dùn létí ọmọ aráyé.
Àmín, àmín Jésù, àmín Jésù.
Ẹ ní ṣubú dànù lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
mm.
Gbogbo bí tẹ́ ẹ̀rọ kan retí àti bí tẹ́ ẹ̀rọ kan retí, ọ̀run á ṣe gbogbo ẹ̀ fún yín nírọ̀rùn lórúkọ Jésù.
Àmín Jésù Kristi. Àmín Jésù.
Just keep the work of the Lord going.
Thank you so much, ma'am. Thank you, ma'am.
The Lord is your strength, sir.
Thank you, ma'am.
Àti tí my brother, ẹ̀gbọ́n mi tàrí onígbé kò jí kẹ́mi ṣe báyìí.
Yes. Ẹ̀gbọ́n rin ló bí sọ̀rọ̀ o, ẹ àrẹ̀mí ọláfún mélòdì sáyé rin o, bí tí mi ṣe é nì, ọ̀tá rin ẹni borí rin o, ìyẹn á sí lọ o, ìṣe rin ẹni bàjẹ́, bí tí mi ṣiṣẹ́ olúwa nì, tọ́ òkè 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 láyé rin o, ìyẹn á sí lọ.
Àmín Jésù. Àmín, àmín, àmín. Bẹ́ẹ̀, àmín Jésù.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Àmín.
Kí n bá ti mi jẹun, kí n bá ti mi jẹun kọ́kọ́ yín bá mi balẹ̀, ìyẹn á rántí bọ̀dá rin o, ìmá gbàgbé mi.
Ẹ ṣeun sà. Bẹ́ẹ̀ ni sà, màá rántí.
Ẹ̀hẹ́n. Ìṣe rin ẹ̀ jóná o, ìyẹn á rùn lẹ́nu rin o, ọbẹ̀ á dùn lúkù yín.
Àmín o, àmín o,
Ẹ̀hẹ́n, ẹni bàjẹ́.
àmín o.
Thank you very much for calling.
No, sir.
All right.
You're very much welcome.
Thank you.
No problem.
Thank you very much. Bye.
Bye bye. Yes, like I keep saying, this is your boy Tiki here. I'm alongside Larry King in the house, and he's gonna say thank you guys for actually calling the program. Shem okay, they actually talk about us doing the single together. So we're gonna talk about that and see.
We're gonna work on it. Produced by Sean OK.
Yeah, say we will see what we're gonna do, and Shem OK is gonna be producing it.
Yeah.
He's gonna be the producer of the single coming up.
Yeah.
And Alhaji Babatunde Nahimdin Ayodeji says, please stay close with Akim Karim, our father in Lord. Someone else is calling in again. Good evening, you're through to Nigeria Entertainment World in the Diaspora on Noble People TV.
Very good evening, sir.
Good evening, sir.
Firstly, I must commend you for the great job you're doing.
Thank you, sir.
We are all enjoying you right now in the Of our homes. We
Thank
Thank you.
enjoy you.
you, sir.
And the Lord is going to bless you more.
Amen.
Amen. Amen.
Amen.
He's going to reach every places you desire to be. You're going to reach it.
Amen.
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 Secondly, I must just commend my son. I can't believe that Larry is going to be like this. When he first started, like he was saying, people are saying, what is he going to sing?
Yeah. Yeah.
But I gave him the opportunity.
Mm.
Larry, come and play for my sister.
Thank you, sir.
I was writing everything for him on the bus in Camberwell. I was giving him, this is how you're going to kill àbúrò mi.
Mm. Yeah.
And on that day, the guy delivered. Everybody was asking, who is this guy?
Mm.
Who is this guy? Give me his number. Give me his number.
Mm.
Thank you, sir.
Mm.
Let's thank God for his life.
Olúwa
Let's
Thank you so much, sir.
ṣeun.
thank God for his life.
Olúwa ṣeun.
Thank you, sir.
He's so humble again. I want him to
Yes.
Thank you, sir.
remain like that.
Thank you, sir.
And my last advice is that he should keep hold of God, keep carrying.
Yes, sir.
Mm.
Do more of that collaboration is very good.
Yes, sir.
Yes.
You understand?
Yes, sir.
Ẹ̀gbọ́n is ẹ̀gbọ́n,
Yes, sir.
Mm.
but he's got that wealth of experience.
Mm.
Yeah.
Hang on with him.
Yeah.
Hang on with progressive people.
Yes, sir. Thank you, sir.
Okay.
And you shall reach your place like Ọlọ́run.
Amen, sir. Amen, sir.
Thank you very much.
Ọlá àwọn òbí ẹ̀ pátápátá.
Amen, sir.
Wàá débi tó fẹ́ dé lágbára Ọlọ́run Larry.
Amen. Jesus Christ.
Inú mi dùn pẹ̀lú ẹ lálẹ́. I'm very happy for you.
Thank you, sir. Thank you, sir.
Tim,
Yes, sir.
go on, sir. Go on.
Yes, sir.
Thank you, sir.
Gbogbo orígun London wà pẹ̀lú ẹ.
Thank you so much, sir.
Àmín, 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 sir.
Thank you.
Gbogbo ìlú ọbabìnrin, gbogbo àwọn táwọn àlùkò ọbabìnrin wà pẹ̀lú ẹ. Àwọn Amẹ́ríkà kan gbóhùn sókè.
Ẹ ṣé, ẹ ṣé gan sir.
Go on. We love you.
Mo dúpẹ́ lọ́nà. Mo dúpẹ́,
Thank
You remain
mo dúpẹ́.
you very much, sir.
blessed.
Ẹ ṣé gan bàbá.
The Lord, thank you very much, Tim.
Yes, sir. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Bye for now.
Yes, sir.
Bye for now.
Okay, sir.
Bye for now.
Yes. That's my big brother, Mr. Alaji Babatunde. Thanks for calling the program and giving us your encouragement to actually go on and keep the work of God flowing in us.
Thank you.
And we're going to keep doing that because that's what we're in this world for. Entertaining people, making people happy, changing people's lives, and actually putting happiness and smile on people's faces. That's what we're here for. So we're going to keep doing it every single time. There's a call that was trying to come in from Dublin, but we're really sorry I've got someone online when you try to call in. So please, we're really sorry you can't go through from Dublin, but probably another time you might be able to get through on the program.
Sorry.
And oh, okay, the call is just coming in again. Latif Solution from Dublin. How you doing, bro?
Not too bad at yourself o.
Yes, I'm good. How you doing? Good on ṣẹlẹ̀.
Not too bad o, mo fẹ́ kí King ni o.
Okay.
Gbogbo Dublin, eh?
Larry King.
Brother mi kò ní bàjẹ́.
Yeah, I'm really happy for you.
Àkọ́lá o. Thank you so much.
Èmi gan mo ti ní máa kọrin torí mo ti kọ ti jà fún mi tí kọ ti Lati Solution mo sì ń kọ lọ́wọ́ ni o.
Yeah.
Mi tí kọ tán, tí n bá ti kọ tán, màá wá gbé jáde.
Ẹ̀yẹ́ jọjọ.
But kí n kàn lè rán àwọn èèyàn létí lọ́sẹ̀ tó kọjá. Ọmọ níjà fún, ọmọ níjà fún, sọmọ níjà fún, ọmọ níjà fún.
Ẹ̀ẹ́dẹ̀gẹ́ Larry King kọ́lé bá yé yé.
Ó ti lọ.
Kò ní bàjẹ́.
Ẹni tí wọ́n fẹ́ kọ́ tèmi ẹ̀ máa ní Dublin wọn ọ̀dọ́ lórí.
Ẹ nà ẹ Lati ẹ nà
Wọ́n máa ń ṣàpù gan-an. Evidence to prove kẹ́ẹ̀wò láti solution.
ẹ ó ti lọ.
Má ti kọ́tọ̀.
Ok, kò sí wàhálà.
Ẹ ṣáàjẹ́ kí bàbá olórin akọ́là fọ́mọ elédè àtúrà
Àkọ́lá
Ó ti lọ, wọ́n gbọ́.
welcome you.
Adúláwò.
Ẹ kò sí problem.
God bless your elbow.
Ó ṣe jàre.
God bless for
Kò sí wàhálà.
Thank you.
a good job.
Yeah.
Thank you so much.
Orin music orin.
Thanks for coming last week. It was great having you guys around, man.
And we are just appreciate.
Yeah. Thanks, bro. See you again sometime again.
Very much.
Have it. Yes.
No.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú àti kò lórí ètò báyìí. Torí pé a dágbére ká tún kúrò lákọ̀ọ́kọ́, òun ló jẹ́ ká padà wá, ká má bàa bínú sí wa pé a kò kúrò a dágbére.
Láti máa kọrin sìn.
Torí ẹ̀ la ṣe wá padà pé ká wá dágbére fún yín.
Àní àwọn ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Larry King ó ní àwọn iṣẹ́ tó fẹ́ lọ ṣe lálẹ́ yìí, ṣùgbọ́n mo láti fà á pé o ò ní lọ sẹ́ẹ̀. Iṣẹ́ tó ṣe ó kọ́kọ́ parí iṣẹ́ tèmi náà kó tó lọlé. Ó dẹ̀ fi gbọ́, ó dẹ̀ ṣe é, àdúpẹ́. Ṣùgbọ́n ká tẹ̀ tó wá lọ ọ̀sẹ̀ tó ń bọ̀, Olúkúnlé Fáfowórà, Nigerian Nollywood actor ní ìlú ọba yìí ló ń bọ̀ ní next week. Olukunle Fafowora is going to be here next week, Thursday, from 9 o'clock to 11. He is a Nollywood actor in the United Kingdom. He's well known around the United Kingdom. He's going to be right here next week, Thursday. A lot of people know him. Olukunle Fafowora is going to be here next week from 9 o'clock to 11. Just keep watching this space. But before we leave, Larry King, send us out with a nice song.
Yes, sir. Èmi Larry King o, mo ní ẹ ṣé, ẹ ṣé. Èmi Larry King o, mo ní mo dúpẹ́, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ṣe ń tì mí lẹ́yìn o, látọjọ́ tó ti pẹ́ wá. Níbi tẹ̀sìn mi dé, mo máa dúpẹ́ tèmi. Níbi tẹ́ ń bá mi lọ, mo máa dúpẹ́ tèmi. Ọlọ́run ní jẹ́ kí n jọra mi lójú. Ènìyàn ṣáà láṣọ mi, mo ti mọ̀ o. Ẹ̀yin láṣọ iyì mi, mo ti gbà o. Thank you very much.
Tọ́ ẹ̀yin láṣọ yìí mi o, ẹ̀yin lèèyàn mi, ẹni yìnyín ká bá lè ṣe mí àdúpọ̀ lọ́wọ́ yín fún gbogbo tẹ́ ti ṣe fún wa. Èní ní 21st episode tá a ti ń ṣe nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, Nigeria Entertainment World, àbí 22nd mi ìtẹ̀rọ tí mo dáadáa, ó dàbí 22nd or 21st lélẹ́yìí tá a ṣe ní èní yìí.
Really? Wow.
Ẹ ó yẹ kó ní ẹni tó ṣe olùgbọ̀wọ́ ètò yìí tó gbé wa síta, Noble People Television, láìsí wọn kò sá wa. Àwọn ló sọ pé àwọn fẹ́ ràn wá lọ́wọ́ kán lè mú àwọn tó wà nínú àwọn ẹgbẹ́ òṣèré nínú ìlú ọba yìí.
Àwọn lèjìká, nǹkan bá ṣe,
Tàbá wá bá wọn, tábà ní ẹ ṣe báyìí fún wa, táwọn bá gbé tìka wọn sílẹ̀, ó máa ṣubú ni o. Àákọ̀ torí bọbẹ̀ ni kò sí kankan, bá a ṣe lọ náà lọ ṣe máa padà. Ṣùgbọ́n yẹ ká oní ìjẹ́ ká ṣe jábọ̀, ó jẹ́ ká ṣe dó lọ́rùn.
àwọn lèjìká tí ò jẹ́ ká ṣọ́ jábọ̀.
Chief Adébáyọ̀ Adéàga, ọwọ́ méjì fẹ́ nìkan, aṣọ di mẹ́rin.
Ẹ̀ẹ́, ọwọ́ méjì, ṣé kó wálé ọ̀gá?
Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ni o. Wọ́n tọ́ fún aláàyè láti jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ ògbóǹtarìgì òṣèré nílùú ọba yìí kí wọ́n wá sórí ètò yìí láti lè máa bá àwọn ènìyàn wọn sọ̀rọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Adébáyọ̀ Adéàga, Chief Ọbalọ́la, Olúọmọ, bàbá olóyè, òye ẹ̀ẹ́dẹ̀ tí wàá pọ̀, ó ti pọ̀ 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 pọ̀, ó ti pọ̀ jù.
Bàbá olóyè. Àná.
Torí pé kí ni àdúpẹ́ yínníyínní kí a lè ṣe mí. Bẹ́ẹ̀ ṣe ṣe náà ní kí a máa ṣe o, ẹ má yí wa padà o. Bẹ́ẹ̀ ṣe ń ràn àwọn ènìyàn lọ́wọ́ tí iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú, bẹ́ẹ̀ náà ní kí ẹ ṣe máa ràn wá lọ́wọ́ lọ. Àṣepọ̀ wa ò ní bàjẹ́, iṣẹ́ wa ò ní jóná.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run,
Bẹ́ẹ̀ ṣe ń ṣe tó ti ń lù, Ọlọ́run máa ṣe kí ni, yóò máa gbé wa sókè. Bí mo ṣe máa kọ, òkè láyé mi, òkè láyé mi, òkè láyé mi, òkè láyé mi, òkè ní Jésù mi wá, òkè láyé mi, ibi gíga láyé mi o, òkè láyé mi, ibi gíga láyé mi o, ibi gíga láyé yín o, ibi gíga láyé gan-an ní ti Chief Adébáyọ̀ Adéàga.
àmín Ọlọ́run. Èmi Jésù mi wá òkè láyé mi. Yé òkè láyé mi. Ibi gíga láyé tèmi náà. Ẹ́ẹ́,
Ibi gíga ní Noble Television yóò máa lọ, òkè òkè ni a ó máa lọ, iṣẹ́ wa ò ní bàjẹ́.
láyé gbogbo wa. Àmín Èdùmàrè. Àmín, àmín, àmín.
This is your boy TK Hem, like I keep on saying, next week Thursday from 9 o'clock, we're going to have Olukunle Fafowora here on the hot seat talking about his career in Nollywood entertainment world next week Thursday.
Ta ló lè ké?
Keep it locked in. But let me tell you one thing, next week Thursday we're going to have the same problem because Facebook is actually changed the way they do the things now. Every hour it cuts off. So when it cuts off next week, please don't go away. Stand by and we'll be right back again on part 2 of the program, talking to Olukunle Fafowora next week. This is your boy Tiki Ham alongside Larry King. See you next week Thursday. Holler.
Ṣiṣẹ́ ló fẹ́, ṣówó ló fẹ́, ṣọmọ ló fẹ́, ṣẹlẹ̀ ló fẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run lè ṣe o. Mo mọ̀ pé ẹ lè ṣe, ó dá mi lójú, ọkàn mi balẹ̀.
Okun ilé ayé yìí ti pọ̀ jù sẹ́. Wàhálà ilé ayé yìí pọ̀ jù o. Fìtínà tí ilé ayé yìí ti pọ̀ jù sẹ́. Lálàkókò ilé ayé yìí máa wá pàpọ̀ jù. Ṣùgbọ́n kò mà sóhun tó ń létí kì í rọ̀ nílé ayé sẹ́. Tábà ti pé Lẹ́dùmarè ọba ògo kó bá wa dá sí i. Àní bàbá lókè ọ̀rọ̀ wá dọ́wọ́ rẹ bàbá.